Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń lórí ọ̀fẹ́ láti wo fídíò yìí. Lórí ọ̀rọ̀ olórí Naomi àti Oríyọmí Hamzat, òun ni mo sì tún fẹ́ sọ nípa ẹ̀. Nǹkan tá a gbọ́ last, bóyá lánàá àbí níjẹta, ni wípé court remand àwọn méjèèjì, kán sì fi wọ́n lẹ̀ sátìmọ́lé pending the time tí wọ́n máa determine case yẹn, which means wípé ọ̀rọ̀ àwọn méjèèjì as it stands now, ó dàbí àṣẹ̀ṣẹ̀jáde akàn. Tálákàn bá ṣẹ̀ jáde nínú ihò ẹ̀ tó ń lọ gátá gàtà gátá, tẹ́nìkan kan ò mọbi tó ń dorí kọ. Àṣẹ̀ṣẹ̀jáde akàn, ẹnìkan ò mọbi tí case yìí tó sì máa já sí, torí ó ń yà mí lẹ́nu gan-an bó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n gbìyànjú láti help ará ìlú lásìkò tí àwọn kan mú ìnira bá ará ìlú, àwọn tí wọ́n wá try láti fẹ́ help ará ìlú, tí nǹkan tí wọ́n expect tó wá ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn yẹn la wá sọ dẹni burúkú, tá a wá ń gbá wọn sọ́tún sósì, sọ́tún sósì, tán wá wà látìmọ́lé láti bíi a week báyìí. Òfin tó mẹ́rú tí ò mọ́mọ́ òun làwọn ìjọba wa ni wọ́n ń ṣe. Tó bá jẹ́ kì í ṣe òfin tó mẹ́rú tí ò mọ́mọ́ ni, ṣebí ìlú yìí ni gbogbo wa jọ wà ní around February tàbí March ọdún yìí, early this year, either February or March, stampede kan ṣẹlẹ̀ l'Ékòó náà o, níbi tí federal government tí wọ́n ti ń ta àwọn rice tí wọ́n seize, bóyá táwọn èèyàn fẹ́ kó wọlé lọ́nà èrú, wọ́n seize àwọn rice yẹn. Federal government wá ń tà fáwọn mẹ̀kúnnù lówó pọ́ọ́kú through NCS, Nigeria Customs Service. Àwọn customs ni wọ́n wà in charge. L'Ékòó ló ṣẹlẹ̀, tí mi ò bá gbàgbé, February tàbí March ọdún yìí ni. Ibi tán ti ń ta rice yẹn, láti fi hàn bí ìṣẹ́ bó ṣe ti bá àwọn èèyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu tó ní Nàìjíríà. Àwọn èèyàn pọ̀ gan bẹ́ẹ̀, àṣẹyìn rántí ni, àwọn èèyàn pọ̀ gan. Stampede ṣẹlẹ̀ ń bẹ̀ ń gbà yẹn náà ní February tàbí March ni. Àwọn èèyàn bíi 7 tàbí bíi 10 ni wọ́n sọ wípé wọ́n kú as a result of the stampede, wípé àwọn èèyàn fẹ́ ra rice tó cheap látọwọ́ federal government through àwọn customs. Àwọn èèyàn kú gan, wọ́n tó bíi 7 tàbí 10. Èèyàn mélòó ní time yẹn làwọn ọlọ́pàá mú? Ṣé wọ́n arrest Controller General of Customs, àbí ta ni wọ́n arrest ní time yẹn tá a rí wípé wọ́n arrest ẹni báyìí, wọ́n gbé lọ sí court, nígbà tó jẹ́ wípé ìjọba ló ṣe yẹn? Ṣé Queen Naomi ló ṣe yẹn náà, àbí Oríyọmí Hamzat ló ṣe ìyẹn náà ní February àbí March ọdún yìí, táwọn customs tí wọ́n ń ta rice tó cheap fáwọn aráàlú, tí àwọn èèyàn bíi 7 àbí 10 tí wọ́n kú ń bẹ̀? Èèyàn mélòó ni government lọ mú? Èèyàn mélòó lọ́lọ́pàá lọ arrest ńgbà yẹn? Èèyàn mélòó ni wọ́n gbé lọ sílé ẹjọ́? I stand to be corrected, ó ṣeé ṣe kí n má mọ̀, but at least ibi tí mo bá case yẹn dé time yẹn, torí mò ń bá a lọ bó ṣe ń lọ, ibi tèmi gbọ́ dé ni wípé wọ́n ní àwọn customs wọ́n ń probe issue yẹn lọ́wọ́, wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. At the end of the day, wọ́n ní wọ́n suspend the sale of rice yẹn. Ibi tèmi gbọ́ mọ́ nìyẹn o. Bóyá ẹ̀yin kan wá gbọ́ jù bẹ́ẹ̀ lọ o, wípé wọ́n arrest anybody, tí wọ́n mú ẹni yẹn, tí wọ́n gbé lọ sí court, tí court dẹ̀ nìkan lọ remand ẹni yẹn in prison. Ṣé báwọn ìyá kan náà bí àwọn ẹni tó kú ńgbà yẹn, àbáwọn èèyàn kan kọ́ ló bí wọn? Àbáwọn ẹni yẹn ò ní mọ̀lẹ́bí? Ṣé wọ́n fò wá látojú ọ̀run ni? Kí ló dé tá a máa ń fárí apá kan, tá a máa ń dápá kan sí ní Nàìjíríà? Àìmọye gathering, political gathering, campaign àwọn olóṣèlú ní Nàìjíríà táwọn èèyàn ti kú, tí wọ́n para wọn níbẹ̀, tí wọ́n shoot àwọn kan níbẹ̀, táwọn kan tí wọ́n ṣe ra wọn léṣe níbẹ̀. Èèyàn mélòó la gbọ́ pé wọ́n arrest? Ṣé wọ́n arrest governor tó ń campaign ní time yẹn, àbí member House of Rep tàbí member Senate tó ń campaign lọ́wọ́ ní time tí àwọn kan kú níbi campaign ẹ̀? Mélòó la gbọ́ pọ́n jù sẹ́wọ̀n nu wọn? Kí ló dé tá a máa ń ṣe báyìí ní Nàìjíríà? Àwọn tí wọ́n determine wípé out of the little tọ́lọ́run fún mi, ẹ jẹ́ kí n fi ran àwọn míì lọ́wọ́, tí nǹkan tí wọ́n expect tó wá ṣẹlẹ̀ ń bẹ̀, gbogbo wa ló dùn. Kò sẹ́ni tí ò dùn pé àwọn kan kú níbi stampede tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. It was unexpected. Ẹ wá ti ẹni ẹlẹ́ni mọ́lé for days now. Àwọn ẹni ẹlẹ́ni, torí pé wọ́n fẹ́ ran àwọn aráàlú lọ́wọ́, wọ́n fẹ́ try láti yọ wọ́n kúrò nù ìṣẹ́ tí àwọn kan jù wọ́n sí. Gbogbo alamọ àwọn kan jù wá sínú ìṣẹ́ yìí. So ó surprise mi gan, ó surprise mi púpọ̀ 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 jù. Orò gbádẹ́tẹ̀ ẹ lóhun burúkú kúrò ń lù, tó bá gbọ́mọ olówó ẹ lóhun burúkú ṣẹ́yọ. Rice tíjọba ń tà through customs ní February àbí March tó mẹ́mìí àwọn bíi 7 àbí 10 lọ, Ẹ arrest ẹnìkankan o, ẹ gbé ẹnìkankan lọ kóòtù o, torí pé ìjọba ló ṣe yẹn. Èyí táwọn aráàlú wá ṣe tó wá yí bìrì tó yíwọ́, tí kò ń ṣe nǹkan tí wọ́n expect pé àwọn fẹ́ bá nìyẹn, ṣùgbọ́n tó yí bìrì tó yíwọ́, àwọn ènìyàn lẹ wá lọ arrest. Ẹ gbọ́ nǹkan tí Fẹ́mi Branch sọ ni àwọn parents àwọn ọmọ tí wọ́n nínú àwọn ọmọ tí wọ́n tẹ̀ pa yẹn, àwọn parents tí wọ́n ń ju àwọn ọmọ wọn sórí fence, ẹ ṣe arrest àwọn yẹn? Mélòó lẹ ti arrest nínú àwọn parents yẹn? Kó má dàbí pé mò ń gba ẹnu èèyàn kan sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí Fẹ́mi Branch náà tó sọ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ aṣíèrè nìkan ṣó ló máa ń yàtọ̀.
So this is not a Christmas video, although I'm wishing you all a Merry Christmas. But my heart is very heavy right now. I want to quickly just say a few things about the unfortunate incident that happened in Ibadan that led to the death of I think like 35 children. And I was very sad when I saw that, in fact, when I first heard that the organizers, that's Prophetess Naomi and Oriyomi Hamzat, have been arrested. I was sad when I heard they were arrested. Now I heard they were charged to court and they've been remanded. I think remanded means that they've been detained until the next adjourned date or something like that. Honestly, I'm really curious to hear the charges. I'm sure it's going to border on negligence or blah, blah, whatever, whatever. But, okay, let's just do a quick analysis. Because I want to believe that they have very good lawyers because this case is nonsense. I'm sorry to say. And this is not me trying to be insensitive to the plight of the children that died. It is very tragic. But if the purpose is to punish those responsible for the deaths, how is it the organizers? Now, okay, let's look at the facts on ground. The event was supposed to start for 10 a.m. Okay, the security personnel were supposed to arrive for 8. The venue was locked. All right, and it wasn't meant to be open till the security personnel arrived by 8 for an event that was supposed to start at 10. Now, from what we have, from the reports we have, people came overnight. People had already started arriving overnight and were throwing their children over the fence into the compound. I saw one very tragic one that one of the children that it was as the mother threw the child over the fence, as the child landed, he or she, I don't know, hit his or her head and died instantly. Overnight. So I don't understand. So how is this the fault of the organizers exactly? That you organize an event, it's supposed to start at 10. Your security personnel are supposed to arrive for 8. But overnight, people had already stormed the venue and were already through because the place was locked up and were throwing their children over the fence into the premises. When the organizers heard that this was happening, they had to come and now open the place and now start trying to rescue the children. I mean, because by that time there was already a stampede. Do you understand? How is this the fault of the organizers? So is it a problem to do good in this country right now? Because we're dealing with so much, and a few people try once in a while from the little that God has blessed them with to also touch people's lives. Now, this thing can happen to anybody, for real, honestly. Yes, we understand the root cause of this matter is there is hunger in the land. But is it hunger that will make you to endanger the life of your child, throwing your child over the fence? Into how bad is that hunger? I think we are sick. We are not well as a people. We are not all right. Do you understand? I think we're not all right. And if you look at these people that are guilty of this, these people that were throwing their children, it's not like they don't have food to eat. I mean, I know that things are bad, but if we investigate each and every one of those people, it is not that it is so bad that they do not have anything to eat at all, as in they are totally gone. Do you understand? Because what exactly did they want to give you that you felt the life of your child, I mean, didn't have meaning enough for you to throw the child over the fence? Ṣé Spiderman lọmọ yẹn ni làwọn ọmọ yẹn ni lẹ́ sọ àwọn ọmọ ọlọ́mọ over the fence? And now the poor organizers who are trying to be a blessing are now charged, arrested, charged to court. So what exactly is going on? What is going on? Because don't tell me that you're just trying to make an example on it. To what end? To what end exactly? Because we really need to be very, very careful because we're setting a very, very terrible antecedent here. I mean, very terrible precedents. Pardon my grammar. Do you understand? We need, look, I think people need to speak up about this. Why are those parents, why have the police not fished out all those parents that threw their children over the fence and also charged them? Because as far as I'm concerned, they are the offenders. And An event is supposed to start for 10. What business you have there being there overnight? These are the people that the police are supposed to arrest and investigate and question, not the organizers. Because the organizers, I mean, it's clear. The facts are clear. I just hope they have good lawyers because as far as I'm concerned, this case, I mean, I'm not a lawyer or I'm not in a position to like, I'm not trying to, but come on now, come on. Make we all look this matter now. I think it's very fair for Prophetess Naomi to be remanded, for Oriyomi Hamzat to be remanded on this matter. I think it's very, very unfair, and I think people need to speak up. Do you understand? I think people really need to speak up because our government needs to do better. You don't just say because you are trying to look good to the people and you want the people to feel that you are doing something, you are being proactive. So you now trample on the rights of citizens, or you now abuse the rights of people who have done no wrong. Please, this is wrong, and this something needs to be done. These people should be set free. They should be released. And let those parents who threw their children over the fence be arrested and be prosecuted. Those are the real offenders.
Ẹ ti gbọ́, Nàìjíríà, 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 Ọlọ́run á ṣàánú wa o. Oríyọmí Hamzat àti olórí Naomi, Ọlọ́run á kó yín yọ. Inú mímọ́ yín tẹ́ ẹ fi ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí, Ọlọ́run á kó yín yọ, Ọlọ́run á kó yín yọ, Ọlọ́run á kó yín yọ o. Àmín.